Você se lembra da contagem Yorùbá? Hoje, vamos resolver alguns cálculos simples usando o número de 1 a 10. Né? Lembra òǹkà Yorùbá? Ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá. Como sabemos que as operações matemáticas básicas, né, àwọn ìṣirò ṣíṣe, né, são adição, àfikún, subtração, ìyọkúrò ou àyọkúrò, multiplicação, ìsọdipúpọ̀ e divisão, pínpín. A adição é a soma de dois números, né? Àfikún jẹ́ àròpọ̀ àwọn nọ́mbà méjì. Por exemplo, fún àpẹẹrẹ, 1 mais 1 é igual a 2, né? Ọ̀kan kún ọ̀kan jẹ́ èjì, entendeu? 1, ọ̀kan mais kún ọ̀kan, né? 1 mais 1, ọ̀kan kún ọ̀kan é igual a 2, jẹ́ èjì, tá? 1 mais 1 é igual a 2. Ọ̀kan kún ọ̀kan jẹ́ èjì. 2 mais 2 é igual a 4. Èjì kún èjì jẹ́ ẹ̀rin. Èjì kún èjì jẹ́ ẹ̀rin. Ẹ̀ta kún ẹ̀ta jẹ́ ẹ̀fà, né? 3 mais 3 é igual a 6. Ẹ̀ta kún ẹ̀ta jẹ́ ẹ̀fà, tá? Ẹ̀ta kún ẹ̀ta jẹ́ ẹ̀fà. 4 mais 4 é igual a 8. Ẹ̀rin kún ẹ̀rin jẹ́ ẹ̀jọ. Ẹ̀rin kún ẹ̀rin jẹ́ ẹ̀jọ. 5 mais 5 é igual a 10. Àrún kún àrún jẹ́ ẹ̀wá. Àrún kún àrún jẹ́ ẹ̀wá. Continuaremos na próxima vídeo. Até logo.